Ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ Ògùn, ẹ sì ń bayé ara yín jẹ́. Àwọn alága ìjọba ìbílẹ̀ kan wà nípìnlẹ̀ Ògùn báyìí, béèyàn bá rí wọn yóò máa rẹ́rìn-ín ni. Bẹ́ẹ̀ ní tòdodo, ẹkún ló yẹ kí wọ́n máa sun. Àwọn alága ìjọba ìbílẹ̀ wọ̀nyí ó máa rẹ́rìn-ín pọ́wọ́ gómìnà náà Dàpọ̀ Abíọ́dún ti sọ̀kan nù wọn, Wálé Adédayọ̀. Inú àwọn kan ń dùn péjọba ń dààmú Wálé nítorí lójú tiwọn ẹnu ẹ̀ gbọ́rọ̀, ó kojú gómìnà, ó sòótọ́ táwọn ò lè sọ, èèyàn ò sì lè bọ́gà ẹ̀ ní gbangba bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n kọ́ ọ lọ́gbọ́n. Inú àwọn alága ìjọba ìbílẹ̀ míì lóògùn yìí náà kò dùn, inú wọn bàjẹ́ gidi, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n wọn ò lè sọ̀rọ̀. Ìbẹ̀rù ò jẹ́ kí wọ́n lè wí kinní kan. Báwọn náà bá sì wà níbi tí wọ́n ti ń fi Wálé Adédayọ̀ ṣe yẹ̀yẹ́, àwọn náà máa rẹ́rìn bí ẹni pọ́rọ̀ náà dénú wọn. Ṣùgbọ́n ìyà tí ó jẹ wọ́n ni wọ́n fi ń ṣeré yìí, nítorí ìyà tí wọ́n bá fi jà àwọn ará ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ yìí, ìlọ́po ìyà náà ni ó padà wàá jẹ wọ́n. Kí ni Wálé ṣe báyìí tí wọ́n ń fi DSS lé kiri, tọlọ́pàá mú un tí wọ́n ń gbé lọ sílé ẹjọ́, wọn ló kọ̀wé sọ́ṣọ́bà láti fi ba gómìnà lórúkọ jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn adájọ́ ni ó yanjú èyí láti mèyí tí ṣòdodo nù yẹn. Ṣùgbọ́n bójú akátá bá léwó, ẹnu adìẹ kọ́ ni wọ́n ó ti gbọ́. Bẹ́ẹ̀ lẹ̀sìn alátọ̀sí òsì lọ́wọ́ òkóbó. Kì í ṣàwọn alága ìjọba àbílẹ̀ ni ó máa fi Wálé Adédayọ̀ ṣe yẹ̀yẹ́ lórí ipò ń jà fún wọn. Ó sọ gbogbo ohun tó wà lọ́kàn wọn, ṣùgbọ́n tí bẹ̀rù ò jẹ́ kí wọ́n sọ jáde. Kálága ìjọba àbílẹ̀ kan tó jáde sí gbangba pé gómìnà tóun bá ṣiṣẹ́ kò fóun lówó tí wọ́n fi ránṣẹ́ sóun látàbújá, ọlọ́gbọ́n èèyàn gbọ́dọ̀ mọ̀ pọ́rọ̀ náà ó bẹ̀rẹ̀ ńjọ́ kan, ohun tí wọ́n ó sì máa fà mọ́ra wọn lọ́wọ́ látìgbà pípẹ́ ni. Alága ìjọba àbílẹ̀ òun ó sì lọ sígbà lọ sáwo, yóò sì ti pààrọ̀ ọ̀dọ̀ àwọn tí wọ́n wà ní ètò náà tì sí kọ́rọ̀ náà tó dé èyí tí ó máa fi lọ ará àta. Kì í ṣe Dàpọ̀ Abíọ́dún nìkan ló ń ṣerú eléyìí. Ọ̀rọ̀ tó ti ń dìjà láàrin àwọn gómìnà àtàwọn alága ìjọba àbílẹ̀ káàkiri Nàìjíríà ni. Lóòótọ́ làwọn ìjọba àpapọ̀ ṣòfin pé káwọn alága wọ̀nyí máa gbowó wọn lọ́tọ̀, ó lójú gómìnà tó ń ṣe é. Kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sọ pé yóò ṣòro kóun tó máa kówó fáwọn alága ìjọba àbílẹ̀ ń tòun, bó tilẹ̀ jẹ́ pé owó náà owó wọn ni. Ohun tó fi sì sọ ni pé kí wọ́n máa kówó náà fún wọn láti fi ṣiṣẹ́ fáráàlú. Ohun méjì ló ń bá àwọn gómìnà wọ̀nyí lẹ́rù nínú kákówó fáwọn alága ìjọba àbílẹ̀. Àkọ́kọ́ ni pé alága ìjọba àbílẹ̀ tó bá ń gbowó ẹ̀ látàbújá, irú alága bẹ́ẹ̀ yóò wà lómìnira rẹ̀, gómìnà kan ò sì ní lè máa kọ̀ǹtúróòlù ẹ̀ tàbí kó máa darí ẹ̀ síbi yòówù tó bá ti fẹ́, nígbà tí kì í ṣòun ló ń fálága náà lówó. Ọ̀nà kejì ni pé alága náà ó máa gbajúmọ̀ bíi gómìnà nígbà tó bá ń rówó ná, tó sì ń fowó náà ṣe dáadáa fáwọn èèyàn àdúgbò ẹ̀, wọn ó fẹ́ràn ẹ̀ dáadáa, wọn ó sì máa pariwo orúkọ ẹ̀ lágbègbè wọn. Àwọn gómìnà mọ̀ pé léyìí ò dáa fáwọn, nítorí alága ìjọba àbílẹ̀ náà ni ó máa darí àwọn èèyàn ọ̀dọ́ tiẹ̀ náà síbi tó bá fẹ́. Bó bá sì ní kí wọ́n má dìbò fún gómìnà kan, wọn ò ní dìbò fún un. Ìbẹ̀rù tó ń ṣọ̀pọ̀ àwọn gómìnà yìí nìyí. Ṣùgbọ́n kókó tó wà ńbẹ̀ ni pé òfin ní kí wọ́n kówó àwọn alága ìjọba àbílẹ̀ fún wọn ni. Bí wọn ò bá sì kó fún wọn, ẹ̀tọ́ ni fálága tó bá mọ ohun tó ń ṣe, alága tí kì í bá ṣolè fún rẹ̀ láti ké gbàjarè kó jẹ́ káyé mọ ohun tó ń lọ. Ṣùgbọ́n àwọn alága ìjọba àbílẹ̀ lóògùn bẹ̀rù èèyàn, wọ́n ń ṣọlọ́run, kì í ṣe pé wọ́n rówó tí wọn yóò fi túnlùú ṣe gbà á. Síbẹ̀ wọ́n ń fẹni tó ń pariwo bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́, wọ́n ń sọ pọ́lọ́run ló mú un. Ọlọ́run nìkan kọ́ ni yóò múrú àwọn alága ìjọba àbílẹ̀ bẹ́ẹ̀, orí àwọn èèyàn lù pàápàá yóò mú wọn. Kì í ṣe kéèyàn dálága ìjọba àbílẹ̀ ló ṣe pàtàkì. Ohun tírú alága bẹ́ẹ̀ bá ṣe fáwọn èèyàn agbègbè rẹ̀ ní kókó. Nígbà téèyàn bá lọ́dún 3 lágbègbè kan tí ò rí kinní kan tọ́ka sí, tó wá kúrò ńbẹ̀ tó lẹ́nìkan ni kò fóun lówó, ẹni tó yẹ káwọn èèyàn lù jù kò lù ni. Wálé Adédayọ̀ ló sọ̀rọ̀ tó kan gbogbo wọn, ṣùgbọ́n kàkà kí wọ́n yìn, wọ́n ń bú u, àwọn míín sì ń fi rẹ́rìn pọ́lọ̀ mu un. Kò tí ì yé wọn ni o, yóò yé wọn tó bá yá. Yóò yé wọn pé ńṣe làwọn dá àwọn aráàlú tó bá wọn múlẹ̀, àwọn káwọn èèyàn tó dìbò fáwọn sínú ìyà, àbámọ̀ ni ó sì gbẹ̀yìn irú ìrìn bẹ́ẹ̀ fún wọn. Ṣebí ńṣe ló yẹ káwọn alága ìjọba àbílẹ̀ wọ̀nyí dìde, káwọn ọlọ́jà dìde, káwọn ẹlẹ́ran àtẹgbẹ́ onímọ́tò àtàwọn òṣìṣẹ́ gbogbo, kí gbogbo wọn sì wádìí bóyá owó dọ́wọ́ Wálé tàbówó ò dọ́wọ́ ẹ̀. Tówó bá dọ́wọ́ ẹ̀, wọn ó lè mú dáadáa, tówó ò bá sì dọ́dọ̀ ẹ̀, wọn ó lè mọbi tó yẹ káwọn pariwo lọ. Ṣùgbọ́n dàbí pọ́wọ́ líle tí wọ́n fi mú Wálé yìí tẹ́ gbogbo àwọn alága ìjọba àbílẹ̀ àtàwọn ará agbègbè Ìjẹ̀bú East lọ́rùn.
Ohun tí ó padà já wọn lójú ni kò tí ì yá o, ó di lọ́la kan táwọn tí wọ́n ń rẹ́rìn-ín àsàsàmọ̀sí yóò padà wàá sunkún. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.